Tá a ṣe àwọn games yẹn láti fi keep audience lively, celebrant àti àwọn ọmọ wọn àti àwọn olólùfẹ́ wọn, wọ́n fi ijó àti ayọ̀ wọ́n fi wọlé.
Grandma, má wẹ̀ yẹn kò máa sọ̀rọ̀. Ẹ jọ, ṣé grandma gbà á? Ẹ fún wọn látẹ̀wọ́. Happy birthday, grandma. Ṣé ó gbà á? Tọ́wọ́ ti gbé má dúró ti máa sọ̀rọ̀ pé ṣé ó gbà á? Just clap.
Happy birthday, Grandma. Happy birthday, Grandma.
Grandma, ẹ̀ gbà o. Ẹ tún try. Say it again.
Happy birthday, Grandma. Happy birthday, Grandma.
Wọ́n ní grandma ti gbà ẹ́ fún wọn látẹ̀wọ́.
Happy birthday, Grandma.
Say it again, say it again.
Happy birthday, Grandma.
Basit.
Hey, grandma gbà o. Next person. Say it again.
Happy birthday, Mom.
Ṣé grandma gbà á?
Happy birthday, Mommy.
Ó ṣàfi style, ó fi style fún grandma ní expo. Ìṣẹ̀kọ̀ ní grandma wá ní mummy, wọ́n ti mọ̀ pọ́ mọ́ àwọn ló ń kí àwọn.
Ọláwálé Adékúnlé.
Ṣé wọ́n gbà á? Say it again.
Say it again. Àwọn ayé
Ṣé wọ́n gbà á? Ẹ máa fún grandma látẹ̀wọ́, kò yí sí i. Wọ́n máa yí táwọn abẹ́ àwọn tẹ́sí kẹ́.
Happy birthday. Happy birthday, Grandma. Happy birthday,
Ẹ fún grandma látẹ̀wọ́.
Happy birthday, Mom.
Èyí oge ọ̀fẹ́.
You can see the title, not easy.
Next, next, next.
Happy birthday, Grandma.
Ẹ fún grandma látẹ̀wọ́ o.
Happy birthday, Grandma. Happy birthday, Grandma.
Happy birthday, Grandma. Happy birthday, Grandma.
Ṣé wọ́n gbà á?
Esther. Esther Àjàmú.
Next person.
Happy birthday, Grandma. Olúwafikáyọ̀.
Ṣé wọ́n gbà á?
Happy birthday, Grandma.
Okay. Say it again. Say it again.
Happy birthday, Grandma.
Wọ́n ká yín o, ẹ fún grandma lẹ́sìn.
Happy birthday, Adolafo.
Grandma tún wẹ̀yìn.
Happy birthday, Mom Dọlápọ̀. Happy birthday, Ìyá Dọlápọ̀. Happy birthday, Dickness Adéwùmí.
Ẹ fún grandma látẹ̀wọ́.
Happy birthday, Grandma.
Ó yẹ fún grandma látẹ̀wọ́.
Hello, everybody. Thank you very much. My name is Dolapo Fatineku. I am not the celebrant. I am the son to the celebrant.
Hello, everyone. My name is Toyosi Iyoge One. I am the celebrant for the celebrant daughter. Thank you. Hello, everyone. Good afternoon.
By name. I'm not the celebrant, but I'm the celebrant daughter.
Okay.
Good afternoon, everyone. I'm Olayinka by name. I'm the celebrant's daughter.
Okay.
Good afternoon, ladies and gentlemen. My name is Mrs. Fatimiko Adeomi. I'm the celebrant.
Now, why I'm crying is not because of anything, because Amy, I know fine, some of my younger ones may not remember some things in the past. I remember some things in the past. And I remember them, and I can see we thank God for everything. We thank God for the gift of life.
Hallelujah.
We thank God for our life.
Thank you, Lord.
We thank God because there's a particular day that I will not forget. I was sick, very sick. And I was like only about that too. Hospital tí à ń lọ very far. Hospital yẹn. Ó dé stage kan, máa kọ́ ní láti sọ pé kí ló rò? Ìwọ mú máa yẹ, ibo ló ń lọ? Máa yẹn ló ní láti fi mọ́tò gbé wa, àwọn méjèèjì lọ síbẹ̀. I almost lost my life in that process. I thank God for everything. So, I'm crying because I remember the pains, the struggles, the everything. And we can all look back and smile to Almighty God today. And everything that you read about her are the true reflection of her. Tó bá sọ pé a máa ń jà, ìjà kẹ̀dẹ̀rẹ̀, it just has to do with it's
You just